A ò débi tí a fẹ́ dé, a ò débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbèpè, kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ò débi tí a fẹ́ dé, a ò débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbèpè, kẹ́ ẹ tẹnu bàṣẹ, ẹ bá tẹnu gbèpè, kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ò débi tí a fẹ́ dé. Ọmọ Yorùbá, gọ̀ǹgá ti sọ, ó ti kutu àwù. Ṣe rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wàhálà ti wà. Ẹ má jẹ́ kẹ́nì kankan máa tàn yín bí pé kankan ò ṣẹlẹ̀. Wàhálà ti wà. Tí bá sọ pé wàhálà wà, kẹ́mọ̀ kí wàhálà wà. Tí bá dẹ̀ sọ fún yín wípé peace wà, kẹ́mọ̀ kí peace wà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lẹ́ẹ̀kan sí fẹ́yìí tẹ̀ ṣe darapọ̀ mọ́ wa, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Amogun Machika, aka Mass Gloria for the Good Leaders. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wàhálà ti wà. Ẹ bá mi share, ẹ kẹ bá mi share fídíò yìí fún gbogbo àwọn àgbààgbà wa. Kẹ wá bá mi share fídíò yìí fún àwọn tí wọ́n sọ wípé ká continue One Nigeria, torí pé ẹ̀kọ́ ti fojú múmu hàn níbi tí a bá dé yìí. Àwọn àgbààgbà Haúsá, wọn láwọn ò lè pretend wọn. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ nísìnyí wípé àwọn làwọn wà lẹ́yìn Gumi. Wọ́n ní Tinubu ò dẹ̀ ní choice lẹ́yìn pé kí Tinubu kó support nǹkan tí Gumi sọ. Ǹjẹ́ ti gbọ́ nǹkan tí Gumi sọ? Ṣé bá ń sọ fún yín látijọ́ yìí, à ń sọ fún yín pé sẹ́ àwọn people yìí mọ̀ nípa gbogbo nǹkan tí Gumi sọ. A lè sọ fún yín pé gbogbo nǹkan tí Gumi ń sọ yìí, ẹ̀ òun kọ́ ló ń sọ. Gumi ń gbẹnu àwọn kan sọ̀rọ̀ ni. Wọ́n ti wá confirm ẹ̀ báyìí. Àwọn àgbààgbà Fúlàní ti confirm ẹ̀ wípé kò sí nǹkan tí Tinubu lè ṣe lẹ́yìn kó kówó fún Gumi, kí Gumi lọ kówó fáwọn tí wọ́n ń jí wa gbé tó pa wá. Ó shock yín, ó shock mi náà. Ẹ jẹ́ n fi news yẹn wọ̀nyí. News eléyìí, ó ti kúrò ní bójúbójú. Kí lẹ rí? Tẹ́bà tí ẹ rí ka dáadáa, èmi máa take time mi àti kà á fún yín. Sahara Reporters: Northern leader asks Tinubu to support Sheikh Gumi to negotiate with terrorists who abducted school pupil. What does that mean? Ẹ̀yin tó á dẹ̀ máa dúró dúró pé ẹ̀yin ni security nílùú. This is a sovereign nation where we have president, where we have governors, where we have all the government agency intact. Ẹ sọ fún mi, ṣé wọ́n plane ní Nàìjíríà ò ní ni? Ṣé jet fighter ni wọ́n ní ni? Ṣé drone ni wọ́n ní ni? Kí ni wọ́n ní? But these people are only enforced during election. Àwọn army, DSS, EFCC, gbogbo agency government, as they only use them at their own favour. They only use them when they need them at their own beneficiary. Ẹ̀yin náà, ẹ wò káwọn àgbààgbà Fúlàní kọ́ máa lanu gbàgà, kọ́ máa sọ wípé àfi kí Tinubu kówó lẹ̀. Adẹ̀sí ń pariwo pé One Nàìjíríà. Ẹ bá mi send fídíò káàkiri, ẹ jẹ́ kó dé àwọn ibi tó ẹ kó dé. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti dìde, wọ́n ní Tinubu gbọ́dọ̀ sanwó ni. Àwa ń sọ fún yín pé plan work ní gbogbo nǹkan tẹ̀ ń rí. Gbogbo pé wọ́n jí kóyàn ní school kan lénìí, wọ́n kóyàn ní school kan lọ́la. Ṣàṣà ni tí ó lè tó lè sọ, tó lè fi ìgbésí ayé àtàwọn ọmọ tó bí búra nínú àwọn Fúlàní tó máa lóhùn mọ̀ nípa ẹ̀. Ẹ̀kọ́ tí ń fojú mímu ọ̀nà àbí ṣàfẹ́ sọ pé Sahara Reporters fẹ́ gbé nǹkan tí ó confirm ni. Àwọn àgbààgbà Haúsá, wọ́n ní àwọn wà behind Gumi, wọ́n láwọn support nǹkan tí Gumi sọ. Bàbá mi Kazeem Adigun, God bless you. Tá a bá sọ pé a fẹ́ dákẹ́, a ò fẹ́ ẹ, mi ìfẹ́ kú, mi ìfẹ́ ṣe kinní kan, ẹ má jà tanra wa. Mi ò lè wá kú kan ò lè joyè ilé bàbá ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pọ́lọ́hùn nífẹ̀ẹ́ mi àwa lé yín lọ́wọ́ báyìí.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣẹ́yìn náà tún rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Ṣé ti rí pé gbogbo àwọn òye tó yí yín ká yìí, ṣé ti rí pé ọ̀tá yín ni wọ́n? Ṣé ti rí pé ọ̀tá yín ni wọ́n? Torí pé wọ́n yarí fún yín, wọ́n wá fún yín ní condition pé àfi kẹ́ fún wọn nílẹ̀ nílẹ̀ Yorùbá. For what? Ilẹ̀ olórí burúkú wo nìyẹn? Ilẹ̀ wèrè wo nìyẹn? Tẹ bá fẹ́ fún wọn nílẹ̀, ẹ lọ fún wọn nílẹ̀ ní Alpha Beta. Ẹ lọ fún nínú àwọn private property yín, ẹ lè yọ bí àbí 500 acre nínú ẹ̀ kẹ́ fún wọn. A mọ̀ pé máa nílẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè fún wọn lulẹ̀ yín tí o ká mọ̀ pé látọ̀dọ̀ yín ló ti wá. Àti ilẹ̀ yín àti ilẹ̀ anybody, kò sáyé fún Fúlàní darandaran nílẹ̀ Yorùbá. Àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá a ti sọ, we don't want any killer herdsmen in our father's land, and that's all. Torí pé ó ti fi hàn gbangba gbangba pé apààyàn lásánlàsàn làwọn arábí. They are not human being. Ẹranko nínú human flesh ni wọ́n. They are not who we think they are. Àwọn arúgbó bí wọ́n wá ṣe business nílẹ̀ Yorùbá ni. Ó ti wá fi hàn báyìí pé wọ́n wá pa wá nílẹ̀ Yorùbá ni. Àwa táwájú ọmọ Yorùbá náà, ẹ jẹ́ ká lọ múra. A lè sọ pé ó máa pẹ́ kó yá, a lè sọ pé ó máa yá kó pẹ́, but gbogbo ìgbà tí wọ́n bá máa dé, ẹ jẹ́ kó bá wa lákọ, ẹ jẹ́ ká wà lákọ, ẹ jẹ́ ká wà lákọ. Ogun òkú àwọn bàbá ńlá bàbá wa rí. Ẹ̀yin wèrè kan òun rèé nísìnyí báyìí. Ẹ wo level of insecurity nílùú, ẹ ò rí kankan ṣe sí. Sunday Igboho lẹ ń bá fa wàhálà, Sunday Igboho tí ò rí ti yín rò now. Ó lè fúnjọba láti lọ attack àwọn tó ń fẹ̀mí wa ṣòfò, ṣùgbọ́n ó rọrùn fúnjọba láti wá máa ṣèkan tí ò dáa fáwa tí a jẹ́ citizens. Ẹ wo nǹkan tó ṣe fún Chief Sunday Igboho, ẹ wo ohun tí wọ́n lọ ṣe nílé Chief Sunday. Where is the DSS? Níbo ni DSS wà tí wọ́n lè lọ gbé Gumi? Is Gumi above the law? Ṣé òfin Nàìjíríà ò mú Gumi ni? Àbí ṣé òfin Nàìjíríà ò mú àwọn DS? Ṣé òfin Nàìjíríà kò mú àwọn àgbààgbà Fúlàní? So Yorùbá nìkan ló mú? Ah. Ẹ̀yin bàbá wa, ṣẹ́yìn náà rojú ayé? Ẹ̀yin bàbá wa tẹ́ ń bẹ̀rù àti support nǹkan tó dáa, ọmọ tí yín gbé nǹkan tó dáa dìde, ẹ ò tí lẹ́yìn, ṣùgbọ́n àti ẹ̀ dúpẹ́ pé ẹ ti ń tì lẹ́yìn báyìí. A jẹ́ kí bàbá wa Ọ̀nìrìṣà fún tọmọ tí torí a gbọ́ pé bàbá wa Ọ̀nìrìṣà ọ̀rùn kílẹ̀ mìtìtì, ìyàwó wọn bìbèjì lè ní olórí tóbi agbọ́pọ̀ bìbèjì lè sọ akíyín pé wọ́n wọn. Bàbá, ẹ má wàá jẹ́ káwọn ọmọ ìkọ́ dàgbà sí inú ìlú burúkú yìí. Ìdí nìyẹn tẹ́yìn náà fi gbọ́dọ̀ gbégbèsè so that káwọn ọmọ tẹ bí káwọn náà lè débi àpèrè yín, kẹ́nu wọn lè kà ọ̀rọ̀, káwọn náà má wàá padà di ẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà táwa. Ìdí nìyẹn tẹ́yìn náà ṣe gbọ́dọ̀ lo gbogbo agbára tọ́lọ́run fún yín láti dáàbò bo ilẹ̀ Yorùbá, láti rí dájú pé Yorùbá kúrò lóko ẹrú. Kò sí anybody tó máa wá láti ìta tó máa wá jà fún wa o. Àwa la máa dìde, àwa la máa sọ wípé ìdẹ ṣe tó. Ẹ̀yin wèrè kan wà tó jẹ́ wípé nǹkan tí Chief Sunday Igboho ń ṣe yìí tó jẹ́ kí gbogbo yín kẹ́ dúró wámúwámú, kẹ́ ti Chief Sunday Igboho lẹ́yìn bọ̀, nítorí pé owó ò yọ níbẹ̀, ẹ wá ń jẹ́ káwọn kan máa lò yín láti máa sọ̀rọ̀ tí ò dá nípa bàbá yìí. Gbogbo nǹkan tí ẹ ò ní evidence, gbogbo nǹkan tí ẹ ò ní ẹ̀rí, torí pé ẹ wo bí àwọn èèyàn ṣe ń pọ́n bàbá yìí lé, wọ́n ṣe ń bú àpọ́nlé fún bàbá yìí, bí wọ́n ṣe ń pọ́n wọn lé. Bàbá yìí ṣiṣẹ́ débẹ̀ ni. Bàbá yìí ò fẹ́ fi ẹnu dépò tí wọ́n wà yìí. Kíkú ò bá ti pa gbogbo ilẹ̀ Yorùbá, tí ó bá ṣe Chief Sunday Igboho tí Ọlọ́run lò, tèmi àti yín jọ mọ̀, tá a fojú wa rí, gbogbo wa la mọ̀. Àfẹni tó bá fẹ́ jẹ́ kọ́lọ́run ba tòun jẹ́, ẹni tó bá ń borí Ọlọ́run mọ́ra, òun nìkan ló máa sọ pé ti Chief Sunday Igboho bá òun. Inú mi dẹ́ dùn pẹ̀lú àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, bàbá wa Ọbásanjọ́, àsìkò tí tó tẹ máa dìde báyìí. Bàbá wa Pa Ayọ̀ Adébánjọ, ẹ dìde.
Bàbá wa Onírìṣà, ẹ dìde. Bàbá wa Aláké, ẹ dìde. Bàbá wa Ọba Bàrígà, ẹ̀yin tí ẹ ti ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́, kò ní bàjẹ́ fún yín láéláé. Bàbá wa Olúgbọ́n, ẹ dìde. Bàbá wa Orílẹ̀ Kéńtà, ẹ dìde. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ dìde. Nǹkan tó dáa ni àwa ọmọ yín ṣe, ẹ tì wá lẹ́yìn délẹ̀. Àwọn ọmọ tí wọ́n ń wá pa wá nílẹ̀ Yorùbá, àwọn bàbá wọn tún sì ń dúró dùn wọn pé àwọn wà lẹ́yìn wọn. Àbí kí ni túmọ̀ ọ̀rọ̀ tí Gumi sọ yìí? Ìlú tó lọ́ba tó níjòyè, northern leaders ask Tinubu to support Sheikh Gumi to negotiate with Afẹ̀míṣòfò who abducted school pupils. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti gbé ọmọ bẹ́ẹ̀ yẹn, federal government á sáré da owó lẹ̀. A sọ fún yín pé àwọn olórí burúkú cabal kan ni wọ́n sọ wọ́n fi kíní ìṣe business. Nǹkan táwa ò bá gbọ́ àní sọ. Nǹkan tá à ń gbọ́ nìyẹn, tá a lè mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Tí ó bá rí bẹ́ẹ̀, kí nìdí tí wọ́n fi gbọ́dọ̀ fún wọn lówó? Ṣèbí ní Sokoto lẹ́nu ọjọ́ mẹ́ta, Sokoto ní àbí Kaduna, tí wọ́n launch àwọn security kan, àwọn security yẹn ò ṣe wọnú gbó wọn kí wọ́n lọ wá àwọn ọmọ school yẹn jáde? Ṣèbí wọ́n launch àwọn security kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ilẹ̀ Haúsá. Kí ló dé tí gbogbo security ilẹ̀ Haúsá ò ṣe parapọ̀ kí wọ́n kọ́ sínú igbó, kí wọ́n lọ rescue àwọn ọmọ yẹn? Bọ̀ torí pé business ni wọ́n fi ń ṣe, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ẹnìkan send fídíò kan sí mi tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ wò, torí ìgbà tí mo rí fídíò yìí, mo wò pé rárá, èmi nìkan kọ́ ni màá rí, àfi kí n jẹ́ kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa rí. Ẹni tí ò bá lo ṣe rí àwọn, tẹ bá lọ wo gbogbo àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn jẹ́ nǹkan, àwọn tí wọ́n ń jẹ́ nǹkan kan ni. Ẹ wo àwọn wèrè tí wọ́n gbógun ti Sunday Igboho yìí. Kẹtẹ má àjẹ sọ̀rọ̀, ẹ jẹ́ n play fídíò yìí fún yín.
Ẹgbẹ́ tá a ṣe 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 tá a rówó jẹun, ẹgbẹ́ tá a ṣe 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 tá a rówó raṣọ, a ò gbọ́dọ̀ gbọ́ Gani lẹ́nu yín mọ́. Ó kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tá a ní òtítọ́, tá a dẹ̀ ń fi òtítọ́ ṣe. Á délẹ̀ lírì, ibi ò dẹ̀ nípa wá kú. Gbogbo tẹ́lẹ̀ kókókó á dẹ̀rọ̀ fún gbogbo wa o. A kó àfaradà, àfaradà èso oúnjẹ, àfaradà àwọn ẹ̀yà kan tí wọ́n wá ń pa wá. Lágbára àwọn onílẹ̀, á borí wọn lágbára Ọlọ́run. Èsì ọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí òṣì ààrẹ sọ, tó lóun òṣì ààrẹ Gani Adams. Kì í ṣe àgbàlagbà ni èèyàn ti ń kọ́gbọ́n. Ọmọ burúkú jọ̀hún òun ló di bàbá burúkú báyìí. Wọ́n dẹ̀ ní ọmọ tí ò mọ ẹjọ́ ọkọ̀, tí ò mọ ọ̀rọ̀ ọkọ̀, òun náà máa ń lọ́níṣẹ́ dé tòrùtòrù. Fún ìdí èyí, òṣì ààrẹ, tí Gani Adams bá tiẹ̀ rán ẹ níṣẹ́, tó bá ní làákàyè ni, tó bá gbọ́n ni, ìwọ Dáúdà tó pèrè ní òṣì ààrẹ ni mo bá wí o, àti ààrẹ tó rán ẹ, ẹ̀yin ni mò ń fún ní èsì ọ̀rọ̀. Ó ní àwọn tí Gani Adams tó gbẹ́ léyìn, òun ni Sunday Igboho ń lò. Ìwà ìlara. Àwọn wo ni Sunday, àwọn wo ni ààrẹ gbẹ́ léyìn? Àwọn wo? Ìwọ Dáúdà aláìmọ̀kan, òpònú ayírádà, wà ń dárúkọ Gani Adams fúnra rẹ̀ àfibiṣú lóore ni. Àwọn tí wọ́n dárúkọ yìí gangan ló gbé Gani Adams léyìn. Tó o bá mọ̀ tán, kó lọ wá ìtàn. Kì í ṣe Gani Adams ló train wọn, àwọn gangan náà train Gani Adams. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń fi ọkàn àti ara àti gbogbo tẹ́ ẹ ní Tẹ́ fi ń ṣe òtítọ́, ilẹ̀ àgbè yìí. Dáúdà tó pèrè ní òṣì ààrẹ, iṣẹ́ tí àrànran kò ní í jẹ́, àìwá mọṣẹ́ kọ ẹ̀, àìmọṣẹ́ kọ ọmọrogùn ló fi ń torí bomi gbóná. Mo fẹ́ kó o lọ bá ààrẹ dáadáa, kó o lọ tẹ̀ nínú. Ààrẹ ò tírénì ẹnìkankan, àwọn yẹn gan ló tírénì ààrẹ. Sunday Arọ tí wọ́n ń dárúkọ, ṣé Gani Adams gba lérí ni? Kò rẹ́ẹ̀tì yàrá kan rí, ọ̀dọ̀ Sunday Arọ ló ń gbé. Tí wọ́n wá ń sọ wípé àwọn tí Gani tírénì òun náà ni Sunday ń lò. Ìwà ìlara yẹn wá mú gbogbo yẹn wá porí pọ̀ sọ́nà kan, àfìmí àfìmí tẹ̀ ń bá kiri. Wò Dáúdà àti Gani, Gani ọmọ Àdàmú, ta ló tírénì? Níbo ló ti tírénì wọn? Wàá ló ń jàjàgbara, jàgbára wo ló jà? Níbo ló ti jà á? Team wo ló lídìí lọ rí? Ní gbogbo ìgbà tó le koko tí wọ́n ń gbé ẹ sá kiri ni. Àwọn entourage náà ló ń gbé ẹ kiri, àwọn entourage náà ló ń gbé ẹ kiri, tó dẹ̀ ń bá àfìmí àfìmí tó ń bá kiri. Dáúdà tó pèrè ló ṣe ààrẹ, ààrẹ Òjó, má jẹ́ ń tún gbọ́ pé mo tún sọ pé o train àwọn kan mọ́. À ń wò ẹ́, à fún ẹ lésì ọ̀rọ̀, à ń wò pé bóyá wàá yí padà, bóyá wàá yí padà ni. Ó wá ń gẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀ nínú ìbàjẹ́. Ìwọ ààrẹ Gani Àdàmú, ọmọ Àdàmú, wọn ní ibà ibà kọ́, ìyá lọ bá pè ibà Gani Àdàmú, ibà kọ́. Èmi pẹ̀lú ẹ̀gán ò sínú ẹgbẹ́ tó ń gbọ́ mi, wò mí dáadáa, tó ń sọ pé gbogbo èèyàn ló jùlọ, gbogbo èèyàn ló lágbára jùlọ. Agbára wo ló ní? Níbo ló ti ní? Kí ló mú ẹ bú sẹ́kún lọ́wọ́ nígbà táwọn ọlọ́pàá kọlù wá ní Ọ̀wọ̀? Ṣé bó bú sẹ́kún ni? Àwọn tó dárúkọ ẹ ló gbé escape o. Ìwọ Dáúdà ń ṣẹnu yánkanyànkan, òun dárúkọ tẹ́pà, kò lè yà mí lẹ́nu. Apá kan Yorùbá, apá kan Fúlàní, ẹ máa bá rán dandan kiri. Èsì ọ̀rọ̀ yìí ń bọ̀ o, torí pé bẹ́ẹ̀ ṣe ń bá OPC jẹ́ lọ, a ò lè faramọ́, a dẹ̀ lè máa wò yín níran. Ẹ ò lè ba ìran wa jẹ́. Tẹ́nìkan bá ti wá sọ̀rọ̀, ẹ lọ káwọn kan jọ pé kán máa fún wọn lésì. Ìwọ Gani náà wá kágbádá rù bí aṣọ àlùbọ́sà. Gani Àdàmú, wọ́n mú bá wí o, onílara.
Ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ? Ó yẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹni tí bàbá yìí rí fáàsì, òun ló wá gbógun ti ṣe Sunday Igboho nísìn. Kò síbi tí kankan ti máa ṣẹlẹ̀, ṣe Sunday Igboho ló máa ṣíwájú. Ẹni tó jẹ́ pé ó máa ń sá káàkiri, tí ó lè fèsì anything, òun ló wá ń sọ̀rọ̀ yẹn. At least ẹni tó ń sọ̀rọ̀ yìí, ọjọ́ ṣe for a very long time. Ìwà ẹ̀ ló jẹ́ kí àwọn èèyàn yìí náà kúrò lọ́dọ̀ ẹ̀. Ẹ gbọ́ nǹkan táwọn èèyàn sọ nípa Chief Sunday Igboho. Kẹ́ ẹ gbọ́ nǹkan tí Sẹ́ríkì Gàngán sọ ni, ẹ gbọ́.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá pàrọ̀ pò rírú ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ kò kì í ṣe ọ̀rọ̀ tí ò jẹ́ kétí gbọ́. Bàbá yìí ní bọ́ ṣe ń ẹ ẹnu oníkànlá tí ń gbọ́ kàn.
Wọn sọ ọbẹ̀ tá ká jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. Wọn sọ ọbẹ̀ tá ká jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ̀ níjà ti dóde ìjọba.
Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní ọgbà wulẹ̀ wa lọ wa. A nídìí àti dúró de ìjọba, a dẹ̀ nídìí àti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ ní orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa ká jẹ́ ká lè, because tí bàbá, àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́kùṣe ìṣẹ́kùṣe, àwọn bàbá náà sọ bẹ́ẹ̀.
Kan tí wọ́n ń pè ní Sunday Igboho. Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ibi tí wọ́n fi takò ní wípé kan tí wọ́n ń pè ní Sunday Igboho. Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò.
Wọ́n ti ń flag wa, olórí burúkú ni wọ́n.
Kan tí wọ́n ń pè ní Sunday Igboho.
Wọ́n flag wa ni.
Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ibi tí wọ́n fi takò ní wípé wọ́n ta ló fẹ́ kí wọ́n pa àwọn tán nílùú ẹ̀. Ṣé wọ́n pé tọ́mọkùnrin ò bá bọ́ tá ń gbà yẹn, ẹ mọ iye tí wọ́n bá ti pa. Òun ló ká apá wọn.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan. Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Kan tí wọ́n ń pè ní Sunday Igboho. Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Kan tí wọ́n ń pè ní Sunday Igboho. Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ẹ gbọ́n tí mo pè é.